Mi àgbàlagbà oyè. Kí ló ń ṣẹlẹ̀? Adé, adé, adé. Eh. Okay. Kò sí yàwá. Fún mi the next time 15, 20 minutes, màá jáde kó lè kí n kọ change. Àṣì, màá rí. Okay then, bye.
Mo lọ dá.
Well, mo fẹ́ sáré rí Ṣótì.
O fẹ́ sáré? O ṣe má sáré kó fò kó lọ rí Ṣótì. O fẹ́ sáré rí Ṣótì?
Kí ló tún sọ̀rọ̀ báyìí? Ó mọ Ṣótì náà, òun mò ní pẹ́ dọ̀dọ̀ ẹ̀, ìgbà mélòó ni kí n kàn wọ bàtà kí n dọ̀dọ̀ Ṣótì náà.
O fẹ́ lọ rí Ṣótì?
Yeah.
As in, o fẹ́ fi ẹsẹ̀ méjèèjì jáde lọ rí Ṣótì nínú ilé yìí? Ní inú ilé tèmi àtẹ̀jọ́ ń gbé, fẹ́ jáde nínú ilé, fẹ́ lọ rí Ṣótì?
Pé o mọ Ṣótì náà, ó mọ pọ̀ rẹ̀ mi ni. Kí ni big deal nínú pé mo fẹ́ lọ rọ́rẹ́ mi?
Dípò ọmọ tẹ́tì náà, ọmọ ṣe ń sọ̀rọ̀ ọmọ yẹn rà. Nígbà tí mo bá ọmọ Ṣótì nǹkan, ṣé mo fún ọ ti gba àṣẹ lẹ́nu mi? Ṣé o ti fún mi ní 24 hours notice kó tó pọ̀ pọ̀ tẹ̀lé ilé yìí? Ìwọ ọmọkùnrin ìṣọ́dé. O fẹ́ jáde lọ rí Ṣótì ní inú ilé yìí. Wojú mi dáadáa. Sórí ìyá ẹ̀ tó bí ẹ lọ́mọ, wọn ò tí ì bí dáadáa kó jáde nínú ilé yìí.
Dúpẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìyá tó bí ẹ lọ́mọ ni mo sọ. Wà jáde nínú ilé yìí. Wojú mi dáadáa. Wọ́n fẹ́ jáde nínú ilé yìí. Èmi àti ẹ, a máa jókòó lálẹ́, a máa jọ kì í ṣàárọ̀, kì í ṣọ̀tún, a máa jókòó, a máa jọ sọ bóyá kó jáde àbí kó má jáde. Ṣé o ti gbọ́ mi?
Mo dúpẹ́, come. Kí ni mo ní ìdí paparazzi tó tó yẹn lórí pé mo fẹ́ jáde? Nígbà tó yẹ pé mo fẹ́ fẹ́yàwó mi, tó bá yẹ pé mo fẹ́ fẹ́yàwó mi wọlé ni mo lè pẹ́ pé jókòó, mo rí beautiful girl kan.
Ẹ mo gbọ́, mo gbọ́, mo gbọ́, kí ló lọ́sì? Kí ló sọ?
Mo kàn ń ṣàkàwé ọ̀rọ̀ ni.
Ìwọ fẹ́ jáde, ìwọ fẹ́ lọ fẹ́ ìyàwó mi àbí kí ló sọ?
No, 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 ń get it wrong. Mi.
Dákẹ́ o, nígbà tí wọn gbogbo inú ẹ, nígbà tó gbọ́dọ̀ fẹ́ parun, wàá fẹ́ ìyàwó mi, wàá fẹ́ ìyàwó mi, wàhálà gbogbo ohun ẹ máa parun ni. Tó bá tíra yìí ẹ̀, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ náà, mo jẹ́rìí ẹ̀ náà ò tó bẹ́ẹ̀. Ṣó ti gbọ́ mi? Anyway, mi ìfẹ́ sọ̀rọ̀ jù, mo ti sọ̀rọ̀ látẹ̀ nǹkan. Tó bá bí ìyá ẹ̀rẹ̀ mo tuntun sọ, ìyá tó bí ẹ̀rọ tó bá bí re, wọ́n jáde nínú ilé yìí. Jáde nínú ilé yìí. Èmi mẹ́ta dùn tẹ̀lé orí tó ti kọ́, ṣó tà ní.
Tony, time ti lọ, wọ́n máa lọlé. Àbí?
Ìtumọ̀?
Time ti lọ náà, wọ́n máa lọlé, wà lọ bá ìyàwó ẹ̀.
Ó fọ́n ni. Ok, bóyá torí mi sọ fún ẹ, èmi ti gba yàrá síbẹ̀ yẹn. Understand? Tí a bá ti parí gbogbo eléyìí tí mo ń gbà sára yìí, níbo ló fẹ́ kí lọ kí ti lọ lò ń tọrọ náà. Tí a bá ti parí báyìí, àjọ máa wọ yàrá lọ. Alright? Gbogbo pacing ẹ̀ máa tú palẹ̀ báyìí sórí bẹ́ẹ̀. Màá máa tú lọ́yẹ̀ kankan, tú lọ́yẹ̀ kankan, tú lọ́yẹ̀ kankan. Tí bá ti kọ́pù ẹ̀ padà, màá tún wá tú palẹ̀ yẹn ní round two. Please.
Gba yàrá ká wọnú ilé lọ.
Yes.
Ṣe pẹ̀lú gbogbo eléyìí tó ti mú yìí, o ò tẹ̀lé tún paste, o ò lè paste kọ̀ọ̀kan tó tẹ̀sán pé o fẹ́ ṣe ẹ̀yẹ kan. Yóò tó rí lọ́hún tó bá tẹ̀ wá ṣe é gọ̀sẹ̀ tó bá dórí ìwọ ló fẹ́ lọ ṣe.
Ṣé pẹ̀lú ta ní nílé?
Ìyàwó, of course.
Ìyàwó tó dárúkọ yẹn gan, wọ́n pa mí lẹ́rìn gan, ní pé mo rẹ́rìn díẹ̀ sí. Wà sórí ìyàwó tó wọ́n ń sọ yẹn. Bóyá furniture ni, bóyá èèyàn ni, I don't know. Ìyàwó tó ń sọ tó wà nílé yẹn, mi rí ju mo ṣe ń rí furniture, mo ṣe ń rí remote tí mo fi ń tan television, tan gbogbo ẹ̀. Kò sí ìwọ sórí kẹ́yìn róbìnrin kára ẹ̀ tiẹ̀ dángájíá, kára ẹ̀ tiẹ̀ move ẹ́. Ara mi ò ń ṣe kankan sí mọ́.
Ìyẹn ìyàwó ẹ̀ náà.
Yes, we now live like flatmates. Ìyẹn ò ń ṣe bọ́ sórí ìwọ. Mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí gan láti ìsàlẹ̀, ó ti fẹ́ lu jáde lórí ìran ẹ̀.
Is that so?
Is that so, baby?
Ìwọ, ó wà lára ẹ̀.
You just drink up. Ilé ìgan, mo ń wò gan máa bá parí ilé ìgan bá mo lè ṣe ẹ̀kan sí for the road.
Ah, ó fẹ́ parí ni.
Mi lè para mi, màá tiẹ̀ para mi, ọrùn ẹ̀ náà ni màá pa sí.
Ah, báyìí kí ló kó èèyàn lọ́rùn.
Gbogbo àwọn buttons wọ̀nyẹn, press buttons wọ̀nyẹn, tí wọ́n kọ́ tẹ̀ báyìí tí mo gbá sí báyìí. Oh my God. Ah, Tony.
Wàá fẹ́ kú lálẹ́.
You are in trouble.
Ọlọ́run.
Nǹkan tẹ́yẹ bá jẹ lẹ́yẹ ń gbé fò.
Eh, all right now.
Do you want to eat something? Should I serve you food? Serve your food.
Ah, food. Thank you. Mo ti jẹun. Thank you.
What is thank you? Ṣé invitation letter mo fún yín àbí promotion letter? They can telling me thank you. Can you imagine how long, as in how long tí mo fi wà nínú kitchen yẹn preparing food for you? You're wasting my time, oh my waste energy me, oh my waste everything. You now tell me thank you. Do you think thank you is going to solve what is on ground now? You have to eat that food. It is either you eat that food or you kill me. You have to eat that food.
Can I have to go to bed.
Go to bed. Kí ló ń ṣe ń bẹ̀? Nínú gbogbo eléyìí tó wà nílẹ̀ yìí. You are not going to bed. You are not going to bed. You will eat that food. 3 hours mo lò ní kitchen, 3 hours máa fi jóúnjẹ yẹn. You have to eat that food. And if you don't eat that food, you are not going anywhere. That is just the 411. If you don't eat that food, you're not going anywhere. It's either you eat the food or you just kill me. One of the two will have to happen tonight. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣé èmi ló pariwo lé wọn yẹn? Eh? Get down there. You think I'm daft? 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 I am not daft. I am not daft. You are. Get down there. Listen. Let this be the last time you shout on me.
Ṣe rí agent tí a wá lékè ṣe lékè dá o, ó kàn jẹ́ pé kẹ̀yìn náà tú ẹ̀yà wá òní àǹgó ẹ̀yà ò kọ́ńpáàdì gbogbo ìfẹ́ tó bẹ́ẹ̀ ẹ̀rí pé gbogbo ẹ̀ ló pẹ́ mu ẹ̀jẹ̀ àdọ́dọ̀ rí ẹ̀yà náà dúró. Madam, ṣé bàbá mo mi try láti fi gbogbo everything wọn. Mo ti fi gbogbo impartment àti expartment, mo ti fi gbogbo rẹ̀ ọ̀hún náà gbọ́ náà ti understand ẹ̀ rí pé òun Ọlọ́run kọ́ síbẹ̀, òun fúnra rẹ̀ ló ṣètò rẹ̀ síbẹ̀.
Mo ti wo everything, mo ti wo nílé lẹ́ẹ̀kan, mo ti wo ta, mo ti access everything. It's a very good place. The properties are really nice and I guess it's something I could work on.
All right.
Ṣé ẹ̀yin wà ní kí n bá sọ̀rọ̀ sí ni ọ̀rọ̀ àwọn?
Ẹ lè bá mi sọ̀rọ̀ náà.
Direct ìyẹn gangan lọ́nà jogún bẹ́kọ̀.
Kéde á máa wo sísá o, ìṣe pé ó mi kí n ta property pop sí mi.
Okay.
Nígbà pé èmi nìkan ni mo tọ́ bí.
Okay.
Then incident tó ṣẹlẹ̀ sí wọn, mo fẹ́ mú mi kí n ta property wọn. And again, bí lè ṣe tóbi tó, èmi nìkan náà máa ń gbé bẹ̀. Àwọn ẹbí máa wá, wọ́n máa lọ. So ẹni tí mo dẹ̀ ń fẹ́, àti pé èmi nìkan mo ní property, ó dùn pín tẹ̀yìn, ó dẹ̀ bá ti tiẹ̀ lọ. So àwọn tí mo fọwọ́ mi lọ, àwọn ló ní pé it's better kí n ta property. Then owó tí bá dẹ̀ mi bẹ̀, kí n fi ṣí shop, then kí n fi get a small apartment for myself. So ìtọ́ ẹ̀ máa fi ta ilé.
It's a good idea. It's a good idea.
Ǹgbọ́n sọ́nà náà n kí mo sọ fún ọ lẹ́sọ̀ ni. Good idea ni.
Good idea. So èló ni wàá fẹ́ gbélé nsìn yìí?
Well, mo mọ̀ pé máa like ẹ̀ tí bá even though tí bá fi ń price ẹ máa accept.
Okay.
But my like kí n for bí 550 million.
15 million.
Yeah.
For this house?
Yeah.
Ní environment tó wà yìí.
Ẹ má dájú rẹ o. Ṣe rí bíbí kọ́lọ̀ ṣe bless bí ètò ọgbà òkú ni graveyard. Bó ṣe silent tó ni mo mímí ni mo mi lo figurative speech ni o.
Ah, okay. Ó look bí GRA náà, but ẹ mọ̀ pé iṣẹ́ mi lélẹ́yìí, àwọn náà mọ̀ mí dáadáa kó tó di wípé wọ́n gbé wá fún mi. I understand, but no problem. I will work on it and I will get back to you.
Ọdún kàmáyé ká ọsẹ ti yan bí aeroplane bí katale katakiri kan ní ta.
Pẹ̀lú ló máa dé báyìí because èmi náà ń jáde, mo ṣẹ̀ṣẹ̀ meet woman kan léni, mo dẹ̀ fẹ́ bá ta property ẹ̀, so èmi àti ẹ̀ máa hold meeting léni yìí. Ìgbà wo ni ó máa dé kí n lè bẹ dáná lẹ̀?
Dé láti bọ̀.
Èbí bì kan ló lọ, kó ṣáà ṣe night gown ló ṣe wọ̀.
Èmi ń travel, mi ì dé ní ó di ọjọ́ 3.
Ó travel. Ìgbà wo ló wá sọ yẹn fún mi?
Àwọn tí gbọ́ náà nìyẹn.
Mo ti gbọ́ náà nìyẹn kí ni? Ṣé o ní memory loss ni? Àbó ṣẹ̀ṣẹ̀ boot lọ ẹ̀ṣẹ̀ mọ́ pé o fẹ́ travel? Torí orí bẹ́ẹ̀dì lèmi àti ẹjọ́ sùn mọ́jú o. Ṣé àwọn àǹjọ̀nú gbé wá fún ẹ lójú oorun láti sọ fún ẹ pé dìde o kí o sì máa rìn? Tí òun lọ́sì tó sọ fún mi pé mo ṣe o ti gbogbo ti. Ṣé o ti jẹ́ o jẹ́ sọ̀rọ̀ ẹnu mi tó o ti ń lọ wà á dé wá gbọ́ ṣe. Wàláì o ti lọ. A kò dẹ́ ṣe pé mọ̀mẹ́pọ́n ti gẹ̀ tiẹ̀ o. Bọ̀mí ìmẹ́kùn ti tó báyìí rárá rárá.
Gbà.
Yes, ma.
Bá mi kó fún wọn. Wá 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 ń bí.
Èmi ma.
Ìwọ.
Yes, ma.
Jọ̀ọ́ jàre, jẹ́ o lè ṣàlàyé irú ìmúra tó mú yìí fún mi. Kí ló ti ń porúkọ ẹ̀?
Ah, canvas lélẹ̀ wọ́n ti tẹ́jú ẹ̀ ń gbòòrò. Ó mix náà máa ń pèlè báyìí.
Ó miss.
Yes, ma. Òun ló ń lọ ń gbòòrò báyìí.
Ó yá, yí padà náà jẹ́ ń rí ẹ. Ìwọ náà wò ó. Ṣòkòtò tó yẹ kó o gbé sí waist ẹ, òun ló ti gbé sí ìdí tó ti Ọlọ́run má jẹ́ ká rìn òwò pẹ̀lú tó ṣe yìí. Tún wo shirt tó wọ̀. Eh? You need to button up. Èèyàn tó bá jẹ́ ọmọ tá a bí lere tó gbẹ̀kọ́, ó jẹ́ kó button up.
Kí o má máa mú mi.
Tún wo fìlà tó dé. Gbogbo ayé ń kọ fìlà síwájú báyìí, wọ́n ń gẹ fìlà báyìí, ìwọ mú títí ẹ, ó kọ́ sẹ́gbẹ̀ẹ́. Why?
Torí àwọn tètè mi tí máa ń lọ tàwọn lè tètè rí pé.
Oh, Abímbọ́lá.
Yes, ma.
Good. Here is my living room. Okay. Yes.
Wow. Can I take pictures, please?
Oh, sure, you can. You can. Wow, yes.
This is amazing.
Yes. Mo sọ fún ẹ pé mo fẹ́ ta ilé yìí, àbí?
Yeah.
But I want you to know that mo fẹ́ ta everything tó wà nílé yìí ni.
Really?
Yes, I am selling everything off.
Wow, but
both the furnitures, the electronics, and everything in this house.
But these are nice furnitures. They're so valuable. Why tẹ̀ ṣe wá fẹ́ tà wọ́n?
Yes, they are so valuable, just like what you said. But mo fẹ́ relocate ni. And again, I make sure I change my things regularly. As a matter of fact, mo ṣe change àwọn eléyìí ni.
Wow.
Because mi ò fẹ́ kó pẹ́ kí n tó tún change, kí n tó mú another set wọlé.
Why tẹ̀ ṣe wá fẹ́ tà wọ́n? Why tẹ̀ ṣe pack wọn dání? Ibi tẹ́ bá ń lọ náà kọ̀ọ̀kan náà lè máa lò ń bẹ̀.
No. Mi ò fẹ́ gbé anything dání. Actually gan kò jẹ́ kí n tó bá yẹ pé ibi táwọn èèyàn wá ti wà reliable nílùú táwa yìí, ó jẹ́ kí n gbé ilé ilẹ̀ fún yàn kan kó máa bá mi manage ẹ̀, but mi ò fẹ́ situation tó bá fi máa misuse sínú mi ò ní dùn níbi tí mo wà. That is the reason I want to sell it off. And again, my child is over there.
Okay.
She's going to take a very good care of me.
Wow, okay, that's nice. That's nice.
Thank you. One more thing I need to tell you.
Okay.
This place you are looking at is my third favorite place in this house.
Wow, it's amazing. Oh, worth that to be your third favorite place, because no, this is wonderful.
So I need to take you to the second favorite place.
Yes, sure, of course.
Here is my bedroom, my second favorite place.
Wow. Wow. Wow.
Move around. Check everywhere.
Oh my goodness. Wow. This is just simply wow. No, this is amazing. This is simply amazing. This is a favorite. All this are going.
Everything. It's going.
Wow. This is so beautiful. It's so classy. So neat.
Thank you.
I must say, this is wonderful. No, it's a favorite. No, mommy, it's a bomb.
Thank you.
It's so big, so spacey. And imagine for couples, they have place to play around, like lovebirds, and you know, like here.
Yes.
How I wish.
I get you. I get you. And that's my wardrobe place, my bathroom.
Okay. Wow. Wow. No, this is. It's amazing. It's amazing. Now I wish this could be mine. It's so beautiful.
Thank you. Wow. Thank you.
I must say, for your age, I'm sorry to say, you're not looking your age though, but for your age, this is so clean and so modern.
Thank you.
Azo, ah, no, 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 this is...
I get you.
It's wonderful.
I get you. Is it?
Wow. Okay, let me just sit.
Oh, no problem.
Okay, Mom. I've seen everything. It's a really nice house. So, ma put up laying full auction.
Okay.
The highest bidder will go for the house. But as everything goes on, I'll keep you updated.
No problem.
Sure. All right.
Just make sure pushing to that for me.
Of course I will. You can trust me on that.
All right.
Okay.
Thank you.
Mommy, you showed me your third favorite place, your second favorite place, but you did not show me the first.
That? Yes. Definitely it's not going to be today.
Okay.
I'll do that some other time when you come around.
Okay, I'll be looking forward to that. All right, ma'am.
Thank you. All right, You too.
All right, any peaceful day.
God bless you.
Yes, ma'am.
Yeah.
Má gbàgbé o, má gbàgbé o.
Mi ò lè gbàgbé.
Ẹ torí mo mọ̀ ẹ́ dáadáa sí mo máa délé ń sìn yín, wọn máa nọ́ọ̀sì ọmọ wa gbàgbé ni.
Mi ò ní gbàgbé o. Ó mọ nǹkan tó fọ́nì jù. Ilé yẹn tún wá fine ní real life ju ní picture lọ.
Irọ́ ni.
Gbà bí mo ṣe sọ fún ẹ. Alẹ́ mi fúnra mi gan débẹ̀ mo fọ́.
Ah, ọ̀rẹ́ mi, wọ́n ní láti ra ilé yẹn. Jọ̀ọ́ má fi hàn anybody rárá. Jẹ́ n kọ́kọ́ sọ fún wọn náà. Mo sọ pé in fact, wọ́n máa fly sí ọ̀fà yẹn ní board. Owó yẹn náà ti ó pọ̀, ó pọ̀ díẹ̀.
Má sọ bẹ́ẹ̀ pé owó yẹn pọ̀. O mọ iye tó ń ta ilé ní àwọn areas yẹn náà. O mọ̀ wípé tí kì í bá ṣe nǹkan tó jẹ́, ó máa yẹ fẹ́ travel out náà ṣe fẹ́ jùlẹ̀ sọ́lẹ̀ kó gbọ́ṣẹ̀ wò ni. Ẹ náà.
Èmi á try láti convince wọn pé kán ra. Mo dẹ̀ sure pé tí bá fi gbogbo ẹ̀, you know, tí bá fi.
Bá fi convince wọn.
Ìwọ náà má gbàgbé ti tèmi o.
Small thing nìyẹn. Ìwọ, mo mọ̀ pé o ò ní ṣe advertise for long. Àpò ẹ̀ ló advertise sí.
Kówó ti pé gan náà ni, kówó ti pé ni.
Má worry, máa put ẹ̀ into reminder, mo ní gbàgbé.
Okay, my love. Come on, love.
Kí ló ṣe?
Is this how you smoke? Ṣé bó ṣe máa ń fa sìgá lélẹ̀ tó bá délé ìyàwó ẹ̀ ní sọ̀rọ̀?
Ta ló pè?
Ìyàwó ẹ̀.
Ṣòrí mo ti máa ń sọ fún ẹ pé tí a bá ti jọ wà báyìí má máa dárúkọ kí ló pé yẹn náà?
Ìyàwó ẹ̀.
Ìyàwó mi. Oh God, look. No, kí ló fẹ́ sọ náà? Hmm? You know? Apart from the fact pé I'm the man of the house, ta ló ń jẹ́?
Ìyàwó ẹ̀.
Sorry?
Your wife.
My wife.
Yes.
Okay, so mama smoke. A sọ pé tó gbóhùn jẹ́ wife mi. A wá sọ pé hello, don't smoke.
Ṣé bí ìyàwó ẹ̀ ló jẹ́?
Màá lu. Màá lu. Màá lu. Tàlá.
Tá bàbá làbùbá sí lára.
Ṣé tó yẹn?
Ó jù bẹ́ẹ̀ lọ. Very, very unfortunate. Now, let's not forget. Ó dà bó sọ̀rọ̀ wọn change díẹ̀ kan tó fẹ́ kí n fún yẹn.
₦100,000.
Ah, ayé o.
Kí ni?
Ayé o.
Kí ni?
Ok, so ọ̀rọ̀ owó tí mo kò dárúkọ owó ń sìn báyìí kò dárúkọ ẹ it's ₦100,000.
Owó ni kókó now, you know.
O wàá máa sìgá tí mo mú mọ́.
Ọ̀tọ̀ nìyẹn, but eléyìí owó ni you know now. Ó ní ìfín túnra ṣe.
Seriously?
Ṣé o like men do good you now? Owó náà ni.
Ok, wọ́n ṣe wá complain sìgá tí mo mú.
Pass ni máa ká sọ bẹ́ẹ̀ lọ. Owó gangan ní báyìí.
Okay. You see, you said 100,000, 100,000 naira. Mo máa, okay, máa ṣe transfer fún ẹ sí.
Thank you.
Right now. Well, ọdún ìṣòrí nǹkan tó kìíní tó ń dárúkọ ní ẹ pé ìyàwó mi ò kìíní kan. Òun náà ti béèrè bóyá bíi 70 or 50 bíi tiẹ̀ mọ̀ nǹkan tó tẹ̀ pé ó ṣàbéèrè owó kan náà ṣá. Mo dẹ̀ sọ fún pé I can't give you.
But you give me.
I will give you.
Thank you.
Look, tó bá lọ tó náwó tán, tó rówó ná mọ́, tó ṣe, come to me.
I'll ask more.
Ask more.
I will.
Ask more.
That's why you're there for me.
Mo lè gba cooperative.
Ah ah, kí ló dé?
Torí tiẹ̀ náà ni.
Ètò yẹn. Kí ló dé?
Ó jù bẹ́ẹ̀ lọ.
Really?
Ó jù bẹ́ẹ̀ lọ sẹ́yìn.
Thank you so much.
Ó mọ̀ pé activities yẹn ó yàtọ̀. Owó máa ṣe máa wà nílé máa kẹ́sẹ̀ sókè.
Stop it,
You know, ó máa hang ẹsẹ̀ bí obìnrin tó fẹ́ ṣe tó fẹ́ gbúmọ́ ní tíátà. Ó wò ju ẹni tó wà lẹ́yìn. She's just there. She can cook. She can talk. She can make love. That was the greatest mistake of my life.
Ẹ ṣe kó tó di pé ẹ fẹ́ rẹ sílẹ̀ mi.
Ẹ wẹ́lẹ̀ mi náà bọ̀, she's a churchy person. But nígbà yẹn náà mo kò wò pé church church àlè fẹ́ràn. Kò mọ nada.
Jésù máa bá wọn ṣe.
Ó dàbí tiẹ̀. Kẹsẹ̀ sókè ṣe hey, you give it to me, baby.
Abímọ ni.
Wow. Eléyìí lovely gan. Oh, this is nice. It's a very nice family portrait.
Sorry
for Irama. Irama. Wow, you have some really nice family pictures here. Very nice family portrait.
Thank you.
Ọlọ́mọ yín kan yẹn jọ yín bí pẹ́ ń sá lọ ni. Ah ah. Wow. Wow.
Pẹ̀lẹ́. Ẹ so afa pẹ̀lú ọ̀rọ̀ ilé bó ló bá dé.
Yes, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. It's going on fine. A lot of people have called back for the house. Mi lè sọ wípé inú mi ò dùn, mi dẹ̀ lè sọ wípé I'm okay. But ó ṣì ní target kan tí mò ń lé until ìgbà tí n bá tó mẹ́nu lé báyìí kọ́kọ́ mi tó balẹ̀. So mo fẹ́ ṣe tọ́jú ẹ pé at the end of everything, I will be happy about it and I will be so glad that I am.
Ẹ but tó bá ti rí ẹni tó fẹ́ fi reasonable amount of money sílẹ̀, ó wà okay ká let go.
Ah, reasonable amount. Ilé yìí, ilé kọjá reasonable. No, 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 mọ́mi. Ó kọjá reasonable. Ah, until ìgbà tí n bá tó get sí i àti view everything pẹ̀lú gbogbo nǹkan tó wà nú ẹ̀ yìí, it has to go for a very good money. Tí n bá lè ṣe, tí inú mi dẹ̀ lè dùn lórí ẹ̀, kó tiẹ̀ jẹ́ nǹkan ẹyọ kan ṣoṣo yìí nínú mi máa dùn lórí, ah, I will be so happy.
Nǹkan ẹyọ kan ṣoṣo tó máa múnú ẹ̀ dùn. Okay, tell me something. Látìgbà tí o ti kéré dìgbà tó dàgbà lásìkò tó marry, do you have any regret? Ǹjẹ́ ó ní nǹkan kan tó yẹ pé ó ń bà ẹ́ lọ́kàn jẹ́? Just one thing tó yẹ pé tó bá rò báyìí, inú ẹ̀ á bàjẹ́, inú ẹ̀ ò ní dùn. Tell me that one thing.
One regret?
Yes, one regret.
Just one?
Just one.
That should be my marriage.
Tell me more about your marriage.
Marriage should be a good thing. But I guess getting married to my husband is my greatest regret.
My husband kò kí ń ṣe ọkùnrin tó láǹkùrí, kò lálùbáríkà. As a matter of fact, ó ní gbáyín lórí. Ẹ mọ̀ pé tí èèyàn bá jí láàárọ̀ báyìí, ó yẹ kó kúnlẹ̀ kó máa tọrọ lọ́wọ́ Ọlọ́run pé ọkùnrin téèyàn fi ń ṣàdúrà fọkùnrin, ọkùnrin alábàríkà, ọkùnrin lóríire o. Ọkọ mi ò lálùbáríkà náà, kò lóríire, kò kí ń ṣe ọkùnrin téèyàn fi ń tọrọ ọkùnrin. As a matter of fact, níjọ́ tí wọ́n ń pín gift ọkùnrin téèyàn fi ń tọrọ ọkùnrin, kò sí around, kò dúró gbà. My husband cheats. He cheats to the extent tó yẹ pé tó bá dá church ilẹ̀ báyìí, kò ní last ní a month tó bá fi gather 50 church members, and majority of wọn obìnrin ló máa jẹ́, níbi tó ní talent sí cheating dé. He nags, he lies, he drinks, kò wà charming, kò wà kind, kò wà responsible, kò wà reasonable, kò ní etí téèyàn fi ń gbọ́ ọ̀rọ̀. Ẹni kéèyàn tẹ́tí lẹ́rẹ̀ kó máa gbọ́ ọ̀rọ̀ tí ìyàwó ẹ̀ bá ń sọ. Bó kàn bó jẹ́ ń kọrin ni, bó jẹ́ ń pariwo ni, kó ṣàtẹ́tílẹ̀, kó ṣáà máa gbọ́. Kò lára gbọ̀rọ̀ sí, kò létí àròyé, kò ní ọ̀kan téèyàn fi ń digest nǹkan.
Ok, ó ti yé mi. Gbogbo àlàyé tó ṣe yìí, gbogbo ẹ̀ ló ti yé mi. Nǹkan kan tí mo fẹ́ mọ̀ ni pé gbogbo ìwà tí ọkọ ẹ̀ ń wù yìí, ṣé kẹ́ tó fẹ́ra ni àbí lẹ́yìn tẹ́ marry tán ló bẹ̀rẹ̀ sí ń wà wọ́n wà yìí?
Ah, ká tó marry is so sweet. He used to be so sweet. He used to be so loving. Kò tí ì tọ́jọ́, kò ì tóṣù, like let's say 3 months after, ó change ẹ̀ fún mi ni o. It's not romantic anymore. It's not sweet. It's not kò wà caring, kò wà charming. Everything kò change. Kò wà loving. It's like when I see him, oh my God, ó máa irritate me. It makes me so sick.
All right, Bímbọ́lá, tell me, nígbà tó kọ ẹ ti ń wo gbogbo àwọn ọ̀wà yìí, kí ni effort tí wọ́n make láti lè change ẹ̀?
Effort lórí ẹ̀? Waste of time ni. Ah, waste of time ni. I am not going to waste my time on him. Ah, it's going to be a waste of resources.
Abímbọ́lá, can I tell you one plain truth?
Okay.
Ìwọ fúnra lára ẹ ló tara ẹ.
No, no, no. My husband is my enemy.
No, ìwọ gangan ló tara ẹ. Ṣé rántí the other time tó wá síbí báyìí? Ó ní mo fi ibi ìkẹta tí mo nífẹ̀ẹ́ jù nínú ilé yìí mo fi wọ̀n ẹ́. Mo fi ibi kejì tí mo nífẹ̀ẹ́ jù nínú ilé yìí mo fi wọ̀n ẹ́. Ó wá ń béèrè pé níbo ni ibi àkọ́kọ́ tí mo nífẹ̀ẹ́ jù. This is the right time for me to show you my most favorite part of this house.
Okay.
Let's go.
Okay.
Yes. This is my most favorite room.
Here?
Sure.
Your most favorite place.
Exactly.
Of all the favorite, this is the number one.
Number one favorite place of mine in this house.
Kò sí fan, kò sí AC. It's untidy. It's not beautiful. It's not fancy. It's not modern. It's not classy. Why did you choose this place of all places?
You really want to know?
Yes.
Ìdí rèé.
Your dictionary.
No, my Bible.
Your Bible.
Exactly. Sórí ibi tó ń wò yìí, ilé agbára ni mo máa ń pè. My war room.
Okay.
Yes. Come, come, come. Let's go. I'll tell you more about the space. Come, let's go. Are you for real? Really? Abímbọ́lá, sọ fún mi, àǹfààní kí ló jẹ́ fún ènìyàn láti jèrè gbogbo ayé kó wá sọ ẹ̀mí ẹ̀ nù?
Tell me, àǹfààní kí ló jẹ́ fún ẹ̀dá alààyè tí Ọlọ́run bá dá láti kọ́ gbogbo ilé jọ̀rànjọ̀ràn, kó ní gbogbo ohun tó dára mèremère, kó má wàá lè pèsè àyè kékeré kan sílẹ̀ nínú ilé yẹn láti máa gbàdúrà sẹ́lẹ̀dá ẹ̀? Àbí èrè kí ló jẹ́ fún obìnrin tí Ọlọ́run yọ̀ǹda ọkọ fún, tó tún yọ̀ǹda ọmọ fún, kó má wàá lè wá nìkan tó máa dúró dúró máa bá Ọlọ́run sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ lórí ilé ẹ̀? Sórí gbogbo àwọn atótónu tí mo tó ṣàlàyé fún mi tí mo dẹ̀ rí nípa ẹ̀, ó ń fi yé mi wípé ìwọ gangan lọ̀tá ara ẹ̀. Ìwọ ló ń bára ẹ̀ jà, ìwọ ló ń bínú síra ẹ̀, ìwọ ló ń make ara ẹ̀ happy. Ọkọ ẹ tó lérò pé ó ń ṣe gbogbo bó ṣe wù ú, ó ń ṣe bákan sí ẹ, kò mọ̀ wípé òun ṣe gbogbo nǹkan báyẹn, òun kàn ń ṣe nǹkan tiẹ̀ bó ṣe wù ú ni. And being a woman, you have to keep your home. You get me? You have to save your home. Sórí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yìí, mo rí i pé o ti gba èṣù láyè jù. Ó gba èṣù láyè láti jí ìfẹ́ ẹ lọ. Ìfẹ́ tó ní sí ọkọ ẹ, ó gba èṣù láyè láti jí lọ. Ó gba èṣù láyè láti pa ayọ̀ tó ní fún ọkọ ẹ, ayọ̀ tó wà nínú ilé yín tí ilé yín tó yẹ kó máa fi dùn, ó gba èṣù láyè láti mú lọ. Ó jẹ́ kí èṣù pa ayọ̀ yẹn dànù. The only thing tó kù fẹ́ ṣòun sí ni pé kó gbalẹ̀ yẹn jẹ́ so that you won't have a home again. And I'm not going to allow that to happen. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, if you open your Bible to the book of John chapter 10 verse 10, it reads, "The thief cometh not but to steal, to kill and to destroy." Olè tó wá, ó wá láti wá jalè, ó wá láti wá pa, ó dẹ̀ wá láti wá bàjẹ́. Nínú nǹkan mẹ́ta tá a kà sílẹ̀ yìí, ó ti gba méjì láyè. It is now left to you. As a woman, it is now left to you to pray for your home. You need to save your home. You need to pray for your husband. Because gbogbo ilé tó bá dúró láyé yìí, ọwọ́ obìnrin ni o. And don't forget, gbogbo ohun tó bá ṣe, gbogbo ṣe sí ẹ lọ́mọ ẹ máa máa rí. Tá bá lè ṣe tọ́mọ ló ṣe máa dàgbà sí. Ní tó bá ṣe ló máa lọ múlò níbi tóun náà ń lọ lọ́jọ́ iwájú. Now, this is your weapon. You need to be prayerful. You need to fight with your Bible. You need to pray to God. You need to tell God, "No, I have to save my home." You need to tell the devil that he is a liar. You get me? Ilé ẹ̀ ò gbọ́dọ̀ dàrú. In as much tó ti mọ̀ mí, we are going to work together. Ilé ẹ̀ kò ní dàrú. You need to call your husband. Sórí gbogbo àwọn ọkọ wa tá à ń fẹ́, ṣó ti yẹ, ọmọ lọ́jẹ́ sí wa. They are our babies. Àwa la máa pè wọ́n, ọkọ mi, báyìí ló ṣe ń ṣayé, báyìí ló ṣe ń ṣe, má ṣe báyìí. Tí ò bá gbọ́, ọkùnrin wọn like láti show ego. Ìwọ ló máa fi àdúrà ló máa fi jagun. You pray all the time. O ò ní fi àdúrà ṣeré. Sórí Ọlọ́run tá à ń sìn yìí, ó wà lórí ìtẹ́, kò tí ì kúrò o. He is the King of Kings and he listens to prayers. Okay, you need to pray. O need láti jagun. O nílò Bible ẹ. Máa make sure pé every day o ń ka ìwé mímọ́, o dẹ̀ ń gbàdúrà. Ṣó ti yẹ? You don't have to cry.
Mommy, you don't know what I'm going through.
I know. Even the ones you didn't tell me, I know. Because èmi gan ti gba abẹ yẹn kọjá, ó dẹ̀ yé mi jù ẹ lọ. Ṣùgbọ́n tó bá ń sọ pé o lè tí ṣe ṣàlàyé fún yín, tó bá lè mú ọ̀rọ̀ tí mo sọ yìí lò, ìwọ gan wá rí pé Ọlọ́run ṣì wà lórí ìtẹ́. Now, can you do me a favor? Can you do me a favor?
Yes, ma.
Okay. Ǹjẹ́ o lè fún mi ní wákàtí kan ṣoṣo láàárín ọjọ́ 3?
Yes, ma.
Are you sure?
Yes.
Just 1 hour out of your 3 days?
Yes, ma.
Is that a promise?
Yes, ma.
Come on then. You don't have to cry.
Thank you, ma.
You can come and work out fine, okay?
Àbò máa imagine gbogbo rakaraka jọ̀ngbọ̀njọ̀ngbọ̀n tó ń ṣẹlẹ̀ níbi iṣẹ́ yìí. Ta ni wọ́n fura sí kó lè máa ja gbogbo lè? Ta ló fura sí?
Kò sí, nobody.
Àwọn observant yẹn náà. Ah, èmi fura sí bọ̀bọ̀ gate man yẹn. Yeah. Ìjọ kan wà, kò mọ̀ pé màá tètè débi iṣẹ́.
Mo ṣe tètè débi iṣẹ́ nìyẹn, bá bẹ̀rẹ̀ sí ń tẹ̀ hàn pàápàá, kò sí lẹ́nu géètẹ̀ ibi tó ti ń rush bọ̀ gbùdùgbùdù bí ìgbà tó sáré sápamọ́ tọ́jú nǹkan kan. Wọ́n ní mo ní kí ló ṣe? Ó ní kò sí nǹkan kan. Ẹ òun fẹ́ trying to say like 10 things at a time. Mo ní dájúdájú ò lè ní bàbá yìí. Bọ́sọ̀ mo torí pé mo ti gbà mú báyìí, kò sì jẹ́ kí n lè sọ̀rọ̀.
Ìyẹn gidi mọ́ ẹ náà.
Ah, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ṣojú bíi pé àwọn ò lè pẹ́ran jẹ, wọ́n ń pa ẹkùn. Yá, mo fẹ́ kí wọ́n náà bẹ̀rẹ̀ sí ní ṣọ́, bẹ̀rẹ̀ sí ní ṣọ́.
Ayé le gan o. Ó tiẹ̀ fi ọ̀rọ̀ gate man àti ọ̀wọ́n ló yẹ mọ́ ọlọ́mọ akọ́ wa mọ́ ṣe. Omi lásán ló kọ̀ tutù tí mi tẹ̀ rí mú dáadáa yìí, o kò gbé sẹ́gbẹ̀ẹ́ mi bí ṣé mi ní jẹun ni? I need to eat, man.
Ó fẹ́ jẹun.
Má jẹun mọ̀ pé èmi ò ilé mi ń jẹun. I need to eat.
Ebi ń pa ẹ́?
Yes.
O lè jẹun bíbá yìí náà.
Kí ló dé?
Yeah, àgbà tó yẹ kó níyàwó ńlé, tó bá jẹun bíbá yẹn sìn, tó bá délé kíyàwó ẹ̀ sóúnjẹ kó má lè jẹ́, á bínú, ó lè dìjà.
Ìwọ fi yẹn lẹ̀. Á bínú síta ni. Èmi fẹ́ jẹun bí ìjọ tó bá jẹ́ kó mi gbà mí mọ bí tí mo tún gbà lọ gan, mo ṣe wà yìí, mo fi ti lélẹ̀ ilé mi bó ṣe wù mí, bó ṣe tó bá wù mí máa jẹ, tó bá wù mí ní jẹ. Yes, get me something to eat.
That's fine. Kí ló fẹ́ jẹ? Mo expect ẹ kó jẹ nǹkan tó bá light nsìn because nítorí òun láti máa watch weight ẹ. Ṣé kí n bẹ́ẹ̀ ṣe indomie?
Ẹ́ Indomie?
Ó dà.
Kí ló dé? Mi jẹ indomie nù, àmọ́ àmọ́ jẹ indomie.
Kí ló fẹ́ jẹ?
Bóyá bí àmàlà tó wá fẹ́lẹ́fẹ́lẹ́.
Àtúnjẹ nǹkan tó heavy, indomie wà òkè. Ẹ́
Indomie ò, indomie ò wà òkè o.
Indomie wà òkè, kò manage ẹ sáré bẹ́ẹ̀.
Indomie wà òkè, wá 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 bá mi pe ìyàwó ẹ, bá mi pe wá mi bọ́ àmàlà tó bá ṣe kí ní kí n jẹjẹrẹ. Indomie báwo? Bó ṣe rí fẹ́ dàbí ló ti dà. Bó ṣe rí ló fẹ́ kí ṣe rí àdó ní indomie.
Kí ta ni? Kí Dúpẹ́ bẹ́ẹ̀ dáná?
Yes, kó wá mi ṣe bí àmàlà tó fẹ́lẹ́.
Mo rò pé mo fẹ́ try ọwọ́ ti tèmi wò ní mo ṣe.
Mi fẹ́ à.
Dúpẹ́!
Ọlọ́wà jẹ́.
Dúpẹ́!
Ọwọ́ tiẹ̀ kẹ̀.
Wá.
Try it.
One minute, Tony. Tony rè.
Ṣé wa òkè ó fọ́ ni?
Má dà wọ́n sọ síbẹ̀.
Ṣé wa òkè ẹ̀ka Ṣé mi wàá mọ ọkùnrin tó ní rẹ̀ ṣe wá introduce us?
Aya aya yìí.
Ó ga ìlú nìyẹn jàre bàbá mi.
Ó ṣe wà rẹ̀. Tony màá ló ń sọ̀sọ̀kúsọ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ mo ní mo fẹ́ jẹun ní ìgbé kó bọ́ sáré bá mi ṣe àmàlà fẹ́lẹ́fẹ́lẹ́ tó fẹ́lẹ́.
Àmàlà kẹ́ẹ̀pẹ́.
Tó fẹ́lẹ́.
Kí ló fẹ́ fi jàmàlà?
Bẹ́ẹ̀, ẹ̀fọ́ rírò wa òkè. Ẹ̀fọ́ rírò.
Good.
Ẹ̀fọ́ rírò àbí?
Yes.
Ètè tẹ́lẹ̀ kù sí.
No, ẹ̀fọ́ rírò, ẹ̀fọ́ rírò kókò ṣá àwọn pọ̀nmọ́ sí, kó ṣá wẹ́lẹ́ bó ṣe máa ń ṣá kéèké yẹn, kó kí wọ́n láti gbé òkèlè kan pẹ̀lú ẹ̀fọ́ báyìí kí pọ̀nmọ́ náà máa tẹ̀lé.
Kò sí wàhálà máa díà. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Bákan tó pè mí lẹ́ẹ̀kan, mo ń ṣe àwọn kankan nínú yàrá ni.
Very good, fantastic.
Wọ́n láwọn fẹ́ ẹ̀fọ́ rírò àti àmàlà tó fẹ́ jọjọ́ tó bí Ọlọ́run. Ó wá mọ nǹkan tó ṣe, wá bá mi wọ kíchìn nísìn. Wà ló bá mi ṣe fún wọn. Jẹ́ kó fẹ́lẹ́ o. Mo ń bọ̀.
Hello. Ìwọ ló fẹ́ràn àmàlà fún mi.
Bẹ́ẹ̀ sọ̀tọ̀.
Wàhálà mi jẹ.
Jẹ. Alẹ́ jẹ jẹ.
Ọ̀rọ̀ bí eré mà ní.
Mi sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Pé ṣé èèyàn máa ní igi ilé kó má mèso ẹ̀ ni? Ṣó possible? Mo mọ ìyàwó tí mo gbé sílé. Tó torí Ọlọ́run tí bá ń try láti bora mi láṣìírí, bá mi bomi láṣìírí. You are my friend.
Àṣírí ilé yóò dáa.
Nísìnyí, ó ti Fèmí gan sọ́dà wàhálà because ó lè choose láti wá máa monitor àmàlà tó ní kí n rò. Tí ìbá tún rò dáadáa, it's problem.
Ó lè tó yẹ.
Èmi fúnra mi tí n bá fẹ́ jẹ àmàlà nínú ilé yìí, mo láti fún ní 3 weeks notice. Àwọn máa rò bóyá kò ń rò àbí kò máa rò. Ní tèmi ń bá gbé nìyẹn and I'm okay with it, please. Má ti attempt láti ṣe anything.
Mi àtẹ̀ mi àtẹ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Mi ó ti tiẹ̀ wá máa lọ.
Jẹ́ kí mo mi, ẹ jẹ́ kí tẹ̀ mú mi tẹ̀.
O lè sínú dùn. Má mú mi jù torí máa bí mi.
Mi tẹ̀ mú.
Better. Tómi bá tún tètè kọ́ nílé àní ta ló mú.
Yes, sweetheart. Má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Wo ta bá jì sí tán báyìí sí ọbẹ̀ àti wípé ọbẹ̀ ti jóná. Bẹ́ẹ̀ mo ṣe lọ Gidi.
Ebi dẹ̀ wọ́n pa wá ni.
Wo bá ṣe ń sọ̀rọ̀ wa lọ. Ṣé mo rí sì tán ṣe ń ṣe bó ṣe ń ṣe yẹn? O ò mọ̀? Ok, ṣọwọ́ ẹ báyìí.
Báyìí.
Yeah, it's because of this thing. Your ring, the ring. Ìwọ fi style sọ fún wọn pé ring yẹn sọnù àbí kò fi ring pamọ́. Kó wá wọ́pọ̀ ṣe máa ṣe ṣọ́ máa wọ ring.
Ọlọ́run má jẹ́ kí yèmí ra.
Ọkọ mi ò kí ń wọ ring o.
Oh, good.
Ọkọ mi ò kí ń wọ ring.
Bọ̀dá oníbọ̀dà tó já tó ń já gidi.
Ẹ kúlé.
Ẹ káàbọ̀.
Ṣé oúnjẹ tí ready ni?
Oúnjẹ ti ready. Mo kàn ní kí n tidy up kitchen yẹn kí n tó máa wà my serve table.
Ẹ sọ pé ó ti ready.
Pé kéèyàn sí oúnjẹ, oúnjẹ ti ready, mo ti dáná.
Kí ló sì?
Rice and stew.
Mo gbé. Oh my God. Ah. Ṣé pé ọmọ ẹni adúrú wọn tuntun lọ́wọ́ báyìí? Gbogbo informations mi. Jesus! I can't believe this. Gbogbo nǹkan tí mo ṣe pátápátá. But wait a minute. Tó bá ní gbogbo information lọ́wọ́ báyìí, ó dẹ̀ sì remain calm. What is happening? Ó fẹ́ pa mí àbí? Ẹ ṣe ìmọ̀ ní adúgbò tuntun lọ́wọ́. Tálẹ̀ tí máa hùwà sí ọ̀wá yìí.
Ó fẹ́ pa mí ni. Ó fẹ́ pa mí ni. Ha! Mo sọ ọ́nà, oúnjẹ ti jiná, wá jẹun, oúnjẹ ti jiná, wá jẹun. Wá jẹun, wá jẹ poison. Oh. Okay, well done. Tony, wá jẹun, wá jẹ poison. Àmọ́ sọ náà, but I would. Okay.
Ẹ jọ̀ọ́, gbàdúrà fún wa.
Huh?
Yeah, pray before we eat.
Oh, yeah. Father Lord, we thank you because of this food.
Thank you, Lord.
Bless us as we eat.
Amen.
Amen.
Mm. It's delicious. Everything okay?
Yeah. Bimbo.
Yes.
Kí ló fẹ́ náà? Yeah, what do you want? Anything?
Kí ni mo fẹ́?
Yes.
Like what I want?
What you want.
Okay. I prefer yogurt. Yogurt in your team was is a very long time. Yogurt or strawberry. I don't like vanilla. But I guess yogurt or strawberry will do. They need a foot massage. Oh, my leg aches. Tí n bá wọn tó lè bá mi nà dáadáa kó stretch ẹ, like a very nice, fine, sweet foot massage. That would be so nice too. That would be really nice.
Yogurt.
Yep.
Vanilla. It's okay. That's no problem. I promise I'll get you that. But the foot massage, count me out.
No foot massage.
No foot massage. But yogurt, yes.
Okay. Thank you.
Yogurt.
Yes.
The food is tasty.
Thank you. Ọlọ́run Elédùmarè, Olúwa ní kẹ́ máa ṣàánú fọ́kọ mi sẹ́. Àánú ni mò ń bèbè fún, àánú ni mò ń béèrè fún, torí Bíbélì ní wípé àánú ló ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Ó yá, Kristi Jésù, ẹ máa ṣàánú fọ́kọ mi. Ó yá, ẹ máa ṣàánú fọ́kọ mi. Ẹ jẹ́ kí o máa bá àánú yín pàdé. Olú, ẹ máa ṣàánú fún. Olú, ẹ máa ṣàánú fún. Ọlọ́run Elédùmarè, ẹ máa ṣàánú fún. Olú, ẹ ṣàánú. Olú, ẹ máa ṣàánú. Òkè tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ní òní jẹ́ kó rí àánú gbà, Olú, ẹ máa dárí ẹ̀ṣẹ̀ jìn. Olú, ẹ máa dárí ẹ̀ṣẹ̀ jìn, nítorí pé ẹlẹ́ṣẹ̀ ni àwa. Gbogbo òótọ́ wa báyìí bí èkìsẹ́ ẹlẹ́gbin ló níwájú ẹ̀yin Ọlọ́run. Olú, ẹ máa dárí ẹ̀ṣẹ̀ jìn. Olú, ẹ máa fa ìwé ẹ̀ṣẹ̀ ẹ̀yà. Olú, ẹ Dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Àánú làwọn ń béèrè o, bàbá, àánú lèmi ń béèrè fún. Àánú ni mo ń béèrè, Jésù, àánú ni mo ń béèrè. Àwíjàre màá kọ́ o, àánú ni mo ń béèrè. Olúwa ẹ máa ṣàánú fún, Olúwa ẹ máa ṣàánú fún, Olúwa ẹ máa ṣàánú fún. Ẹ jẹ́ kó máa bá àánú pàdé, ẹ jẹ́ kó máa bá àánú pàdé lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbàlagbà, lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin. Ẹ jẹ́ kó máa bá àánú pàdé. Olúwa ẹ máa ṣàánú fún, Olúwa ẹ máa ṣàánú fún. Olúwa ẹ máa dání gbogbo ẹ̀ṣẹ̀ jìn, Olúwa ẹ máa dání gbogbo ẹ̀ṣẹ̀ jìn. Ìwé ẹ̀ṣẹ̀, Olúwa ẹ máa fàya. Olúwa ẹ máa dìde lórí ìtẹ́ ìdájọ́, kẹ́ ẹ máa ṣàánú fún. Olúwa ẹ máa ṣàánú fún. Ó yá, Kristi Jésù, ẹ máa bá a lálejò. Ó yá, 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 ẹ jẹ́ kó máa gbà yín ní àlejò, torí pé ibi tí Ọlọ́run bá ti dé sí, ìyanu ti dé síbẹ̀, àánú ti dé síbẹ̀, àṣeyọrí ti dé síbẹ̀, ìgbésókè ti dé síbẹ̀, ìgbéga ti dé síbẹ̀.
Mr. Tony.
Ọ̀gá.
Láti ìgbà tẹ́ tí ń bá wa ṣiṣẹ́, tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé mo nífẹ̀ẹ́ yín gidi gan. Mo dẹ̀ rí i pé àtìgbà tẹ́ tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí, mi ò káwọ́ àbàjẹ́ kan mọ́ yín lọ́wọ́ rí.
Thank you, sir.
Ṣùgbọ́n àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ yìí tó dẹ̀ ń affect ilé iṣẹ́ wa. In fact, ilé iṣẹ́ wa ó ti ń yọsẹ̀ síta. In one word, ó ti fẹ́ collapse, ó ti fẹ́ fold up. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀, àwọn products wa, wọ́n ń jí kó. Èèyàn tó ń kó gángan àmọ́ a ti ṣe all our investigation láti get onítọ̀hún. In fact, there was a time tó yẹ pé àyàn ẹ̀yin náà kẹ́ jẹ́ lára àwọn tí wọ́n máa ṣèwádìí yẹn, bọ́ gbogbo ìyànjú wa láti mú ẹni tó ń ṣèwà bàjẹ́ yìí, pàbó ló bọ́ sí. Ó wá jẹ́ kí èmi àtàwọn executives mi ká ṣe meeting. Ní meeting yẹn, a conclude pé ká dá gbogbo àwọn staffs wa dúró so that a lè ní breathing space, ká mọ bá ṣe máa tún iléeṣẹ́ wa tò. Though nítorí ìhà tèmi àtẹ̀yin kọ síra ló jẹ́ kí n pè yín one on one báyìí láti máa ṣàlàyé fún yín. In another 20 minutes, a máa pe àwọn other staffs, a máa make it official. I don't know, maybe in future, tá a bá get ẹni tó ń hùwà bàjẹ́ yìí, a lè pe one or two of our staffs láti pè wọ́n padà sí ẹnu iṣẹ́ wọn. But for now, mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé a máa dá yín dúró ilé iṣẹ́ wa níbí. Kì í ṣẹ̀yin nìkan o, àti gbogbo àwọn other staff tó kù náà ni ó affect. I wish you all the best. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, since tó ń ṣe pé ó hùwà bàjẹ́ níbí, Ọlọ́run á pèsè iṣẹ́ rere fún yín lágbára Ọlọ́run.
Ẹ gbọ́dọ̀ ga, ṣé kò tiẹ̀ sí option mi fún company ni? I mean, ṣé ẹ ti explore gbogbo àbí?
Mr. Tony, mo sọ fún ẹ lẹ́ẹ̀kan wípé meeting la ṣe. Gẹ́gẹ́ bí n ṣe sọ tẹ́lẹ̀, mo ní kì í ṣẹ̀yin nìkan, àtàwọn staffs tó kù ni. So I'm sorry.
So, lọ́rọ̀ kan ṣá, I'm fired, and that's the long and short of the whole thing, sir.
Yes, you are fired. That's the word. Good luck to you.
Yes, sir. It's okay, sir.
Ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ó terrible. Ní ibi iṣẹ́ wa, àwọn ọmọ ẹni tó ń jalè. Wọ́n dẹ̀ try láti ṣe investigation wọn, wọn ò rí ẹni tó ń jalè yẹn. The next thing tó decide láti ṣe ni pé kí wọ́n sack everybody. Wọ́n ti sack gbogbo wa níbi iṣẹ́ wa.
Ṣé yẹn ni nǹkan tó sọ pé ó ti ṣẹlẹ̀ o?
Ó ṣẹlẹ̀. Even Tony fúnra ẹ̀ náà, wọ́n sack òun náà, everybody.
Wọ́n sack yín. Òun ló ṣe gbá chíyà tó délé tó sọ pé ó ti ṣẹlẹ̀ àsìkò bí ayé nǹkan kú.
Dúpẹ́, nǹkan tó ṣẹlẹ̀ yẹn terrible. Kó sack mi níbi iṣẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ yẹn terrible, kan sack wọ níbi iṣẹ́. Jọ, ṣé nǹkan tó fi ronú nìyẹn?
Ṣé kò tó rò ní?
Ó tó rò, ó tó rò, pẹ̀lẹ́, ṣùgbọ́n ó tó rò. Jọ̀ọ́ má bínú, nígbà tó dé sìn tó ń pariwo tó wọ́n sack ẹ̀, tó ń ronú bí ìgbà tó pé nǹkan kan ṣẹlẹ̀, ṣé inú ilé ta wà yìí, ṣé ìwọ ló ń sanwó ẹ̀?
Ah well, àsanwó yẹn, Ọlọ́run ṣe blessing yẹn.
Ọlọ́run ṣe blessing nìyẹn.
Yeah, ìyẹn kò bẹ́ẹ̀.
Ìyẹn kúrò ń bẹ̀ pé ilé popsi mi àbí wọ́n fi èmi ọmọ wọn sí tọ́ ní kémi àti ọkọ ọmọ wọn máa jọ gbé àbí?
Well, nǹkan tó bá ti fún ìyàwó mi, èmi náà lọ fún.
Ìwọ náà nà fún.
We are one.
I know we are one, mi ò dispute ẹ. Jọ, aṣọ àti bàtà tó ń wọ̀, especially this shirt tó wọ̀ sọ́rùn lé nìyí, ta ló rà fún ẹ?
Well, I'm proud to say that my wife bought it for me. Oh, yeah, I'm proud to say that.
Okay, so wọ́n wá sack ẹ́ iṣẹ́, jọ, how does it affect you?
Dúpẹ́ o, ò ń get it wrong o. There are times tí mò ń náwó. I mean, tó ṣe pé mò ń dúró díẹ̀ láti náwó yẹn. Because mo rántí tígbà tí ẹ rántí rárá, mo rántí bí ẹ̀ẹ̀mejì kan. Ó pẹ́ kó tó dé, mo dẹ̀ fẹ́ epo sí gen. Ìkan, there was a time mo ra epo 1.5 síbì kan. Ní time kan dẹ̀ mo ra 2.1 nígbà kan náà. I mean, irú àwọn owó yẹn máa stop. Ó máa túmọ̀ sí pé tó o bá dé, mi ò lè ra epo, mi ò lè ná. I mean, nǹkan tó bá nínú jẹ́ nìyẹn.
Ìyá ọmọ ṣe ó rí pé 1.5, ó tún ra 2.1. Ṣé ìrọkọ̀ ó ra epo 1.5, ó tún ra 2.1, nítorí ẹ̀ ló ṣe ronú kọ́ sack ẹ̀ ṣe àbí? You are better off staying at home.
Kí wàá jẹ́ full house husband.
Àwọn ẹgbẹ́ ń ṣerú ẹ̀. Ṣó ti bọ́ mi? Àwọn ẹgbẹ́ wọn ń ṣerú ẹ̀. Ṣèbí ibiṣẹ́ ló ti sack ẹ̀. Mi ì ṣá sack ẹ̀ nínú ilé. Débi lóhùn.
Ọlọ́run tẹ̀ ní jẹ́ ká rí nǹkan tó máa fà yẹn.
Ah, ó mà ṣe. Anyway, kò sí problem. Sórí nǹkan tí máa ṣe fún ẹ so that ò ní wà bored tó bá wà nílé, Monday to Friday. Ọmọ kò tẹ́tẹ̀lé weekends ló máa ń ṣe. Yeah, you will now add Monday to Friday to it. Tó bá ti jí làárọ̀, lọ sí kitchen, clear gbogbo àwọn plates tó bá wà níbẹ̀, gbálẹ̀, mop, tidy up the house, so that you won't be bored.
I mean, well, mo ń ṣe weekends tẹ́lẹ̀ lóòótọ́, but Monday to Friday, I mean, ó máa kò ń ṣe pé má bínú, má get me wrong, kò ń ṣe pé mi ò lè ṣe o. I mean, but ó lè sú mi.
Má worry, kò ní sú ẹ, yeah? Mo ti I've made my point, okay? So jẹ́ ká filẹ̀ bẹ̀, yeah? Ire o, táàkì ọmọ ẹ̀ta.
Ṣé máa jẹ́ full house husband ni? I need to be careful. Tí bá sọ nǹkan tó bínú jù, òun náà lè sack mi lé.
Hop, say backpack. Backpack, backpack, yeah! Rapido! Dora needs a long rope to save Boots. Let's line up the ropes to see which is the longest. What color is the longest rope? See, the yellow one. Smart working. Yum, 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 yum. Delicioso.
Ẹ káàbọ̀.
I like that too.
Okay.
Baby, ọkọ mi, ẹ káàbọ̀. Mo ń kí yín ní ìsàlẹ̀ lẹ́ẹ̀kan, ó dà pé ẹ gbọ́. Mo ṣe ní pé kí wọ́n kí yín lókè. Ṣé everything wà okay, sir?
Everything wà okay. Wọ́n ti sack me, everything wà okay.
Wọ́n ti sack yín ṣé níbi iṣẹ́?
Mo ní wọ́n ti sack mi, bọ́lá fẹ́ sack mi tẹ́lẹ̀. Ṣé o kò lọ́ fẹ́ sack mi ni?
Nǹkan tó wá ń worry yín nìyẹn, that's just a small thing. Eh? Being sacked from your job is not being sacked from the world. Eh? Torí yẹn lẹ ṣe wá ń bother ara yín tó tó yẹn.
Má mi ṣe ní bother. Mi ṣe ní bother. Má bother. Ọmọ kan tó mì ní. Wọ́n ti sack me, the car will have to go. How do I take care of my family? How do I take care of you? How do I take care of my daughter? This house may even have to go.
I understand.
You don't. You don't understand anything. Woman. Woman.
I totally understand you.
Oh.
Mo mọ nǹkan tẹ́ ń worry lé lórí pé the house, to pay our rent, to feed and everything. Eh, I'm working.
Iṣẹ́ òṣì wo ló ń ṣe gan?
Mo ń talé.
Ó ń talé. Ojoojúmọ́ ló ń talé àbí? Woman, woman, woman. Ilé tó ń ta ìlú ló ń gbà bẹ́ẹ̀. Ṣé ilé tó máa tà á sí náà ó tún di next 5 years kó tó tún rí later? Ìyẹn ló ń talé àbí? Is that what I will live on? Is that what we will live on?
I will pick up some new houses.
What would I pick? What? What are you picking up? What are you picking up?
I will talk to my colleagues. Wọ́n máa bá mi wá ilé. I will be selling more to the houses that I'm selling before. So we'll feed the family and everything.
Get out. Just get out.
Mo ti dáná tán kó tó di pẹ̀délẹ̀ kan. Bóyá kẹ́ lọ ṣanra. I will set the table and you come and eat your food. Ẹ jọ̀ọ́.
Get out. Tony, jọ̀ọ́ torí Ọlọ́run, permit mi láti bá ẹ wí kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ọmọ secondary school. Because ó ń gbé mi inú, mo fẹ́ sọ. Nígbà tó Ọlọ́run tó ìgbésí ayé ẹ̀ fún ẹ, tó dẹ̀ ń sọ fọ́lọ́run indirectly pé o ò fẹ́ bó ṣe tó kó dàrú, kí ìgbésí ayé ẹ dàrú, because bí mo ṣe rí ẹ nìyẹn. Ẹ wo, jẹ́ kí n sọ tuntun fún ẹ, bó ṣe ń wò mí yìí, tí o bá ṣe pé mo mọ̀ wípé tí n bá try nonsense pẹ̀lú ìyàwó tí mo gbé sílé, ebi á pa ọ̀tá mi. Rò pé màá gentle bí mo ṣe gentle ni, rò pé orí mi ò pé ni. Ọlọ́run wá bẹ́ẹ̀ tó tiẹ̀, wọ́n á sọ pé ẹ kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́. Tony, kí ló máa ń ṣẹ̀yìn ọkùnrin mi torí yín ò pé náà? Kí ló ń ṣẹlẹ̀? Ah, well, let me tell you something. Ìyàwó tó gbé sínú ilé yẹn, gbà pé áńgẹ́lì tí Ọlọ́run rán sí ẹ ni. Yes, because ó fúnra rẹ̀ sọ fún mi pé ìyàwó ẹ̀ ká text messages obìnrin oríṣiríṣi lórí fóònù ẹ̀, kàkà kó fara ya, ó kàn sọ fún ẹ pé please change. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún ẹ kó máa ní ìlọsíwájú tí o ń ṣe kó ń pretend. Ìwọ fúnra rẹ̀ sọ fún mi náà, ó ní gbogbo nǹkan pátápátá níyàwó ẹ̀ mọ̀ ṣe. Ó mọ̀ náà dá, ó neat, ó good in bed, kí ló tún kù? And she's beautiful. Same thing ni wà náà. Ilé tẹjọ́ ń gbé, ìyàwó ẹ̀ ló ní, ìyàwó tèmi náà ló ní bíbáyìí. Kò torí ẹ̀ ṣe gàlìdélé ẹ lórí náà. Kí ló ti gbèsè ayé ẹ̀ wá tó tó dẹ̀ fẹ́ choose láti dàrú? Ìyàwó ẹ̀ fún ẹ ní unlimited freedom. Tell me, what else are you looking for? Ẹ wọ́n má jẹ́ kí n tọ̀ ẹ́. Èmi nìkan ni mo lè bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀. I'm telling you, èmi nìkan ni mo lè bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀. O lè rí ọmọbìnrin tó máa dà bẹ́ẹ̀ mọ́ láyé. Yes. Ah, ọkùnrin tó bá nírú ọmọbìnrin bẹ́ẹ̀ yẹn, tó nírú gbogbo wà tí mo kà kún yẹn, kó gbà pé òun ní Ọlọ́run nílé ayé ni. Yeah, mini God ẹ nìyẹn. She's your goddess. You need to treat her so. Tony, bóyá ká change. Ìwọ fẹ́ dúpẹ́ fún 24 hours, kó fún mi níyàwó tiẹ̀, wàá mọ̀ pé fáyà wà, wàá mọ̀ pé iná ó wà. Torí pé bó ṣe jókòó yìí, bó ṣe jẹ́ ọ̀rẹ́ mi tí dúpẹ́ mọ̀ yìí, tó bá pẹ́ jù lórí ìjókòó yìí, dúpẹ́ á kú èrè mi.
Àìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kí ọmọ ẹlẹ́ran ẹ̀ kó má padà bẹ̀rẹ̀ sí ní fi yín ha egungun báyìí. That's the truth.
Ọlọ́run bá wọn ṣàánú mi o. Àbí Ọlọ́run ṣàánú mi o. Àbí kí wàá ní kí jẹ ní ṣé kìí ṣe gbọ́n àṣé kìí ṣàfiṣe ṣá? Àbí ọkùnrin olórí ẹ̀ máa pé tó máa níyàwó sílé bíi tèmi báyìí tó máa ṣòṣì káàkiri ìgboro? I mean, come to think of it, gbogbo àwọn tí mò ń pàdé ń gbòòrò náà, mo jókòó, mo ronú, kò sí nǹkan kan tó ń fi súnmọ́ ìyàwó mi. They don't cook well. Ah. Kí ni nǹkan tí mò ń wá kiri? Kí ni nǹkan tí mò ń wá ń ta tí mi nínú ilé? Àwọn gbogbo wọn náà tí mo gbogbo láti orí ẹbí sí dé orí gbogbo wọn. Nobody, they are not as beautiful as my wife. Wọn ò lè sóúnjẹ bí àwọn mi ṣe sóúnjẹ. Gbogbo wọn náà, kò sẹ́nibọ̀dì ní wọn tó ti lè rè jáde. Àfi kó gba owó mi, kó gba tara mi. And they look at my wife. Ẹni tí wọ́n kọ́ tó dẹ̀ gbẹ̀kọ́ ni tó ti lè rè jáde. Then what am I looking for outside? Kí ló ọmọkùnrin máa ń wá ń tà náà? Àbí tí ò bá jẹ́ orí burúkú? I mean, that is the height of foolishness. Kéèyàn gbórí ìyàwó báyìí sílé kó dẹ̀ máa rìn gbèrègbèrè káàkiri ìgboro. Oh my God. Ọlọ́run ọba, I ask for forgiveness. I ask for forgiveness. If you can forgive me just this once. Mo ṣèlérí. I promise never to go back to my vomit. If I can just find your eyes, if I can just find your favor, oh Lord, if I can just get your mercy, just forgive me this once. And I promise never to go back to it. Tí bá padà sínú ìwà eré yìí, everything I have, anything ìwọ Ọlọ́run bá, take it away. If I go back, I beg of you. And also help me so that she can find it in her heart to forgive me. I don't even deserve it. I don't. I'm sorry, Lord. I'm so sorry. I'm sorry. I'm sorry, Lord. Please, forgive me. I know I don't deserve it.
Yes.
Can I talk to you?
Yes, of course, sure. Is everything okay?
Yeah. Everything is fine. You know, the last time tí mo béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́, you said you want strawberry ice cream and foot massage.
Yes.
Jọ, ṣé you know, ṣé ice cream yẹn àti foot massage yẹn, is it enough fún ẹ láti dáríjì mi for all I have been doing to you? I have never been a good husband. Since the day we got married, I have never been a good father to my daughter. I abuse you every time. Àárọ̀, ọ̀sán, alẹ́ ni mo fi nà ẹ́. Yet you said you want just ice cream and foot massage. You know, èyí tó ti wá bá fún mi jù ni pé despite all I do, you still find it inside you to pray for me every time. You pray for my well-being, my job. I mean, why?
Because I still love you. Because I want my home. Because I want you. I don't want a broken home. I want your happiness. I want our daughter's happiness. I don't want to have a broken family. I don't want to have a broken life.
But how? I'm not worthy of your love. I know I'm not.
All this while, mo mọ̀ pé èṣù ló ń yá ẹ lọ. Ọlọ́run dẹ̀ ti dé, ó ti gbàjọba. Tẹ́ḿpìlì èyí tẹ́ḿpìlì Ọlọ́run ni. And God is in control now.
But how is that even possible?
I love you. I love my home. I love my family. I love our daughter. I don't want her to be raised by two different families. I don't want it. I don't want a broken home. I love you so much.
Baby, can you just forgive me, please?
Thank you, Jesus.
I'm so, so sorry.
Thank you, Lord. Thank you, Jesus.
I'm sorry.
I've forgiven you, baby.
Thank you, Jesus. Thank you, everlasting King.
Yes, mo ń gbọ́ ẹ. Eh? No! Ah, really? Oh, thank you, Jesus. Ah, just like that? Oh, Jesus is Lord. Jesus is Lord. Jesus. Oh, I'm so happy for you. Olúwa ṣeun. Olúwa ṣeun. Oh, Olúwa ṣeun, Olúwa ṣeun. Okay there, okay there. Okay, èmi náà pè é padà. Wow, Lord, you are wonderful. Lord, you are good. Olúwa ṣeun. Ah, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ah, ní gbogbo ọ̀nà ni mo fi ń dúpẹ́. Oh, ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá.
Baby. Baby. Ọkọ mi. Ẹ sùn ni.
Ọ̀run ọkọ mi.
Oorun kò yín kẹ̀. Kí ló dé?
My heart is heavy. I can't sleep.
Why?
Ṣùgbọ́n lẹ́ni, while I was just going around, I saw ọ̀kan náà staff àti wọ́n jọ sack wa yẹn.
Okay.
The state I met him is pathetic. When I believe me, I was just driving down and I saw him nílé pool kan tó ti ń ta pool. And we got talking. Mo ti rò pé bóyá pool agent àbí kíní kan àbí kíní kan ni. Ó níbi tó wà ní tó ń ti manage. He has four kids.
Oh.
Four kids.
Wow, that's deep. That's really huge and very bad. Báwo ló ṣe fẹ́ survive with the family? Oh, no, that's not good, but títí wa náà là ń rán lọ́wọ́ yìí. Oníkálukú ló ní tiẹ̀ lára. You understand? Ah, lè ṣe wá jẹ́ kí ìyẹn worry yín this much tó tún gbà wọn lójú yín. No.
I never told you this. I am the cause of all that.
You are the cause of all what? I don't understand.
Gbogbo àtúnwọ́n sack nígbà yẹn ní company. Èmi ló wà nídìí ẹ̀.
Ẹ̀yin lẹ wà ń díẹ̀ bí báwo, kò yé mi.
Gbogbo product wọn tó miss in store.
Yeah.
I was responsible.
Jésù, oh my God, no. Oh my God. Ah. Baby, you were responsible for other people's unhappiness. Ah. Ẹ wo. Ẹ ṣe irú nǹkan báyìí, you did something like this. Ẹ ṣe nǹkan tó tó yìí. And you did not tell me. Ah. Ẹ wá jẹ́ káwọn ẹlẹ́ni máa jìyà. Ìyà tí wọ́n mọ́wọ́ tí wọ́n mẹsẹ̀. Ṣé rí nǹkan tó kàn báyìí nísìnyìí? First thing, ẹ máa kọ́kọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. And then the next thing is, Ẹ máa lọ dá kinní yẹn padà. Tó bá dẹ̀ jẹ́ pé tí ó ti di owó ni, you have to refund the money back.
How is that possible? Báwo ṣe fi dá padà? Ẹ̀wọ̀n nìyẹn náà.
It is possible.
Ẹ̀wọ̀n nìyẹn. I will go to jail.
Baby, it is possible. With God, everything is possible. Kí lè fi owó yẹn, kí lè fi ṣe? Because I'm very sure pé ọjà yìí máa ti dowó. Nǹkan tẹ́ ń kó yẹn, all those products, ẹ máa ti sọ dowó. Kí lè fi àwọn owó yẹn ṣe?
That is even the worst part. Nothing. Frivolities. Mo kàn ná kiri. Mo kàn ná.
Baby, baby, iṣẹ́ èṣù lélẹ́yìí o. Èṣù ló ń ṣiṣẹ́, and the only thing tá a lè máa fi já ìjà yìí òun lélẹ́yìí. Do you believe in this? Baby, do you believe in this?
I do.
Ìwé mímọ́ Ọlọ́run lélẹ́yìí. Ó dẹ̀ la máa fi já ìjà yẹn. Ìjà yóò kì í ṣe tiwa mọ́, ó ti di tọ́lọ́run báyìí. A máa kọ́kọ́ wá ìdáríjì Ọlọ́run. Then a máa wá ìdáríjì àwọn èèyàn yìí because you've hurt them so much.
I will go to jail. I don't want to go to jail.
Don't say that. No matter how long it is, wọn ò lè fún yín ní life imprisonment. But no matter how long it is, I will be here for you. Màmá fi àdúrà jagun fún yín.
No, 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 don't say that. Mo yọ ọdún tí mo fẹ́ lò ń bẹ́ẹ̀ ni tí wọ́n ti. I can't go.
You have no choice. You have to return those things. You have to refund it if it is money. At least àwọn innocent people kọ́ má bàa máa jìyà láìṣẹ̀ mọ́ because they are not guilty. If you come out and come forward and say you did this, ọmọ fún wọn níṣẹ́ wọn padà. They will stop suffering. Ẹ má jẹ́ kí ẹ̀ṣẹ̀ kó tún máa pọ̀ ní ọ̀run yín o.
I don't want to go to jail.
Don't worry, everything will be fine. I am here for you. I will remain here for you. That's a promise. Okay? Everything will be fine. Tito. Tito. Everything will be fine. Everything will be fine.
Mr. Tony, nǹkan tó ń jẹ́ kó yé mi sìn ni pé nǹkan tá à ń wá nínú ilé iṣẹ́ yìí, ìwọ ló ń jí.
Yes, sir.
Ṣé o mọ̀ wípé ìtorí ìwà àbàjẹ́ yìí, o ti fi kó bá àwọn aláìṣẹ̀, àwọn tí wọn ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀, o ti fi tiẹ̀ kó bá wọn? Ó dẹ̀ ń wo yí pé a fẹ́ sack àwọn people yìí, o ò dẹ̀ jẹ́wọ́ ń gbà yẹn. Ṣé o mọ̀ wípé tọ́lọ́run bá dáríjì ẹ́, mo believe, mo dẹ̀ nígbàgbọ́ pé àwọn people tá a sack wọn ò lè dáríjì ẹ́ láéláé, nítorí ìmí inú wọn sì wà ń ta tó ń wáṣẹ́ kiri tó ò tí ì ríṣẹ́ up till now. Hmm? Mr. Tony.
Sir.
Okay. Sọ fún mi, àwọn nǹkan tó jí, èló ló realize láti bẹ̀?
So far, sir, mo ti make about 5 million, sir.
₦5 million?
Yes, sir.
Interesting. Interesting. But kí ló dé tó fi ń ṣe irú àwọn bàbá yìí? Ẹ́, kí ló fà á?
Ẹ sà, kò sí any particular good reason. Àwọn afẹ́ ayé náà kọ́ ni. I just want to live large. Mo kàn fẹ́, just want to belong to where.
So afẹ́ ayé. Hmm? You want to live large. So kò ń ṣe ìtorí family ẹ ló ṣe ń jí àwọn owó yìí?
Nígbà yẹn sà, no sà.
Ah, ó mà ṣe o.
Sorry sir.
Ó mà ṣe o. But kí ni ta sọ pé ń sọnù nílé iṣẹ́ wa yìí? A kẹ́yìn kankan mọ́ bẹ́ẹ̀, a dẹ̀ káwọ́ náà mọ́ bẹ́ẹ̀. But Mr. Tony,
Yes, sir.
I mean, kí ló rò, kí ló bá nú ẹrù tó fi gbéra nínú ilé ẹ tó fi ń bọ̀ lọ́dọ̀ mi láti wá jẹ́wọ́? Because ó mọ̀ pé nǹkan tó ṣe yìí, nǹkan tó la ẹ̀wọ̀n lọ ni, nǹkan tó lè balẹ̀ ayé ẹ jẹ́ pátápátá ni.
Ẹ sà, ìgbà ìmọ̀ ni gbogbo gbà yẹn, and mo dẹ̀ wá discover sí pé ìfọkànbalẹ̀ tí mo wá gan, tí mo ṣe gbogbo ohun tí mo ṣe ń gbà yẹn mi ní. But right now that I found peace and I want to make everything right. Mo ti mọ Ọlọ́run dáadáa sí sá. Mo wá discover pé gbogbo yẹn afẹ́ ayé náà ni. Kí ló fẹ́ jẹ́ èrè mi nígbà tí n bá jogún gbogbo ayé tí mo dẹ̀ sọ ẹ̀mí mi nù? Mo wá rò pé ó yẹ kí n ṣe restitution gbogbo nǹkan tí mo ti jí kó yẹn sà. Olówó push mi pé kí n dá gbogbo ẹ̀ padà sí company. Ẹ sà.
Okay. Mr. Tony.
Sir.
So nǹkan tó ń jẹ́ kó yé mi ni wípé ó ti di àtúnbí.
Bẹ́ẹ̀ni sà.
Fine. Fine. Èmi náà wá fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ wípé èmi náà mo fẹ́ tún ẹ dá. Yes. Ṣó mọ ìjìyà tó wà fún irú ẹni tó bá ṣe ìwà àbàjẹ́ báyìí?
Bẹ́ẹ̀ni sà, gbogbo ẹ̀ náà ni mo ti gbé yẹ̀wò sà. Mo dẹ̀ ṣetán sà, I'm ready to face any consequence sà.
Èmi náà wá fi àsìkò yìí sọ fún ẹ pé màá make sure pé mo sìn ẹ́ wọnú ẹ̀wọ̀n. Màá dẹ̀ make sure yìí pé wọ́n bá mi fún ẹ ní ẹ̀wọ̀n tó wà lengthy, kò tí yẹ ẹ̀wọ̀n púpọ̀. Màá make sure pé wọ́n fún ẹ so that tó bá máa fi jáde, o ò ní ní àǹfààní láti máa ṣe irú àwọn ìwà àbàjẹ́ báyìí. Mo fi ń dá ẹ lójú ni o, màá sí ẹ dẹnu géètì prison báyìí, màá juwọ́ sí ẹ, ìwọ náà á juwọ́ sí mi. But láàárín èní sí ọ̀la ni o. So mo ń fi àsìkò yìí sọ fún ẹ pé tó bá ti délé ńsìn, lọ máa palẹ̀ mọ́ ẹrù ẹ. Èyí tó wúwo ń bẹ̀, kò mọ ibi tó máa gbé sí. Èyí tó fúyẹ́ nú ẹrù ẹ, kò mọ ibi tó máa tọ́jú ẹ̀ sí. Nítorí pé òun lọ sí òde ọlọ́jọ́ gbọọrọ. O ti gbọ́? Now, you can leave my office.
I'm sorry.
Leave my office!
Thank you, sir.
Olúwa máa gba gbogbo ògo, ní ọjọ́ tí ẹ ní Olúwa máa gba gbogbo ògo, gba gbogbo ògo, Jésù mi o, tìrẹ ní bàbá, gba gbogbo ògo, ọmọ Màríà, Tìrẹ ni Olúwa gba ògo, Jésù gba ògo ní ọjọ́ tí èmi. Olúwa máa gba ògo, Olúwa gba ògo lórúkọ Jésù, agbára Jésù, Olúwa gba ògo, Olúwa gba ògo, Olúwa gba ògo, Olúwa gbogbo ògo ní ọjọ́ tí èmi. Olúwa máa tẹ́wọ́ gbà, Olúwa máa tẹ́wọ́ gbà, Olúwa máa tẹ́wọ́ gbà lórúkọ Jésù, agbára Jésù. Baby. Ẹ káàbọ̀. Báwo wá ní kí wọ́n sọ?
Yeah, mo ti dá everything padà. Mo ó ní kí n padà wá in 2 days time. Nígbà tó ṣe máa mọ nǹkan tó máa ṣe.
2 days?
Yeah, 2 days.
Ok, nígbà tó ń sọ 2 days yẹn, ṣé wọ́n rẹ́rìn sọ ni, ṣán lejú sọ ni, ṣé wọ́n sọ bí 2 days or 2 days or bọ́ọ̀ gangan ló ṣe sọ 2 days yẹn?
Ah, èmi ò sí ní mood láti máa wo mood tí wọ́n pé báwọn ṣe ń sọ and all that, but nǹkan tẹ́mi kọ́ rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, prison straight.
Baby, baby, níbo ló fi gbàgbọ́ ẹ̀ sí? Where is your faith? 2 days tí wọ́n sọ yẹn, àánú kan ni. Ajẹ́pàdúrà wọ̀ tí tó ní ẹ̀, we have to pray more, okay?
Sweetheart, case ti establish ara ẹ̀ náà, kò sí nǹkan tó fẹ́.
Ọlọ́run á dẹ̀ establish ara ẹ̀. Anything tí ò bá jẹ́, ìgbàgbọ́ ìgbúdọ̀ wà nínú Ọlọ́run. Our faith has to remain in God, okay? Now I want you to go in there and go and change. Then we'll go for a walk to while away our sorrow.
Walk?
Yes, we'll take a walk.
Ṣé gbogbo nǹkan tó wà nílẹ̀ tó?
Baby, Ọlọ́run wà lójú iṣẹ́. Títí wá ń sìn ní pé ká fílẹ̀ kó ṣiṣẹ́ ẹ̀. Go and change, let's take a walk. Ọkọ mi, má ronú mọ́, má ronú mọ́, okay? Just go and change, let's take a walk.
Okay.
Bó ṣe ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe láṣẹ pé. Bó ṣe ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, Olúwa, bàbá ṣe láṣẹ pé. Ah, Ọlọ́run, 2 days. Kí Olúwa kí ó gbóhùn rẹ̀ ní ọjọ́ ìpọ́njú, kí orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó sì dáàbò bò ọ́, kí ó rán ìrànlọ́wọ́ wá sí ìwọ tó ní ọkọ mi láti ibi mímọ́ wá, kí ó sì tún tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Kristi Jésù, Ọlọ́run Elédùmarè o, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run àánú o, bàbá, ní wákàtí yẹn wá ń tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa, máa dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, gbogbo ẹ̀ṣẹ̀ tí àwa ti ṣẹ̀ láti ìgbà kékeré wá ní títí di wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, máa dáríjì. Ó yá, Kristi, ìwé ẹ̀ṣẹ̀ Olúwa, ó yá, máa fàáya ìwé ẹ̀ṣẹ̀ Olúwa, máa fàáya, torí àwọn ọmọ ìpẹ́ ẹlẹ́ṣẹ̀ ni wá o. Nítorí náà làwa ṣe wá sí iwájú rẹ, bàbá. Olúwa, máa dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Ìwé ẹ̀ṣẹ̀ Olúwa máa fàáya. Olúwa, wá fi wákàtí ọ̀wọ̀ ìtọ̀rọ̀ fún àánú, torí Bíbélì ní wípé àánú ló ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Olúwa, máa ṣàánú fún wa.
Ọlọ́run nìkan ló lé ní lọ́wọ́. Nǹkan tó máa ṣẹlẹ̀ lé ní ìwà yìí, I don't know.
Baby, nothing bad would happen. Where is your faith? Níbo ló fi gbàgbọ́ ẹ sí? Ṣé ò ní gbàgbọ́ ní Ọlọ́run mọ́ ni? Everything is going to be fine. Okay?
Yeah. Agreed. Faith mi náà nìyẹn now. That is my faith. Mo lè ti accept ẹ̀ bó ṣe wá bẹ́ẹ̀.
Baby, I won't want you to sound like this. I Don't want you to think like this. Anything tó bá máa ṣẹlẹ̀, ṣáà fi ọkàn ẹ balẹ̀. Àdánwò tó máa pọ̀ ju ẹ̀mí wa lọ, Ọlọ́run ní gbé kà wá láyà o. Èmi ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ wípé with him everything is possible.
Look, sweetheart.
Yes.
Just don't forget your promise to me. You promise to stand by me.
I will be there for you, baby, 100%. I will be there for you. No matter how long it takes, baby, I will be there for you. Just have it at the back of your mind pé o ní ẹnìkan tó ń dúró díẹ̀. Everything is just going to be fine. I don't want you to worry about anything. Okay? Baby. Baby, look at me. Look straight into my eye.
I believe you.
Just look at me. Everything is going to be fine. No matter how long it is, I'm here for you. Mo ní ìgbàgbọ́ nínú Ọlọ́run and everything will be fine.
Okay.
Okay?
Okay. Who could that be?
I don't know.
Ẹ káàbọ̀.
Good afternoon, sir.
Ṣé mo lè wọlé?
Well, of course. Why not? I will listen.
Mr. Tony, mo mọ̀ pé o máa wà surprise láti rí mi nílé ẹ̀. Lóòótọ́, kò yẹ kí n wá sílé ẹ̀ nítorí confession tó ṣe fún mi. But mo sùn, mi ò rórun sùn. Mo rò títí títí títí, mi ò ríro. Ṣé èèyàn lè wà nílé ayé yìí after tó ti ṣe nǹkan tó ti mú jẹ, nobody suspected you? Ó ti ṣe, ó ti dowó fún ẹ, ó ṣẹ̀ wá gbéra, ó wá ń bọ̀ lọ́fíìsì láti wá confess nǹkan tó mọ̀ pé ó lè rán ẹ lẹ́wọ̀n, ó mọ̀ pé ó lè làkú lọ, ó mọ̀ pé ó lè bà life ẹ jẹ́ pátápátá. Tony, I even wonder bóyá àwọn èèyàn lọ́hùn gan-an, bóyá wọ́n lè gbèrú ìgbésẹ̀ tó gbé yẹn. Mr. Tony, tí n bá pe ọlọ́pàá, èmi mọ̀, ìwọ náà dẹ̀ mọ̀ kí pé kò sí lọ́ọ̀yà tó lè yọ ẹnu case yẹn. Tèmi gan bá wà ní ṣú ẹ, Tony, ṣó fẹ́ gbọ́? Mi ò lè jẹ́wọ́ ọrú ẹ̀. Mi ò lè ever jẹ́wọ́ ọrú ẹ̀. Òun ló fà á tó fi rí mi nílé ẹ̀ yìí. Anyway, mo believe pé there is God intervention. Òun ló máa gbé ẹ tó fi wá ṣe irú confession tó ṣe yẹn. No problem. Màá ṣe favour kan fún ẹ.
Mi ò nífẹ̀ẹ́ lọ́lọ́pàá lọ́wọ́ débi tí màá rán ẹ lẹ́wọ̀n. But Tony, you have to return every kobo you steal from that company. Mo dẹ̀ ń fún ẹ ní 2 months láti fi dá padà. Wàá dẹ̀ ṣe ìwé fún mi for record purpose. Do I make myself clear? Good day.
Thank you, Jesus. Thank you, Jesus. The Lord is just so great. Thank you, Lord. Oh, may your name be exalted, oh Lord. Thank you, Jesus. Thank you, Jesus. Baby, can you see the Lord is good? Can you see the Lord is good? Babe, are you ready for this? Are you ready for this?
Okay.
I sold the house. I sold it. And now, the best of all, she gave us 5 million naira cash to pay off our debt.
Say that again.
She gave us 5 million naira cash to pay off all our debts. So tell me, is he not sweet? Is he not amazing?
Ẹ ṣí ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣí ibi tẹ́ bá dé.
Àdúpẹ́ Jésù fún bí tẹ́ mú wa lọ.
We never know you will honor us this way. We never know you will honor us this way. We never know
you will honor us this way.
Honor us this way. Thank you, Jesus. Bàbá ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa. Jésù ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa. Ìwà má ṣe pé a ní Jésù ní bàbá. Ìwà má ṣe pé a ní Jésù lólúwa.
Ìbá má ṣe pé a ní Jésù lólúwa o.
Thank you, Jesus.
Ogun ayé ìbá borí wa.